Mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ òṣò àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni. Ìwò táwọn àparò bíi ká fi dá lánìí, ṣùgbọ́n orí ẹyẹ ni ò pẹyẹ, orí ẹyẹ ni ò pẹyẹ. Ọ̀tá ìbá ti kó ráwọ̀ mi, wọn ò bá ti dà sómi, bá ti kú wọn lálákọ̀rí ọmọ ti lọ. Ọlọ́run ni ò jẹ́ o. Ẹ wá bá mi dúpẹ́. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ oṣó àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni.
Mo ti bọ́ lọ́wọ́ ayé. Mo ti bọ́ lọ́wọ́ ayé. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ayé. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ayé. Ẹ̀rù oṣó kò bá mi mọ́. Ẹ̀rù àjẹ́ kò bá mi. Mo ti bọ́, èmi ti bọ́, bá mi yọ̀. Mo ti bọ́ lọ́wọ́ ayé. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ayé.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ òṣò àti àjẹ́ o. Ilẹ̀ wí náà. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni. Ọlọ́run ló yọ mí.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún kú rọ̀lẹ́ o lórí ètò àyọkà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní Onídàyọ̀ Agboola Rédíò TV. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, ọba tó ṣòjò, ọba tó sọ̀dá, bó bá tún wà tó ṣèkà tó ṣe bí òtútù. Ọlọ́run ọba tó ṣèkà tó mú bí ọyẹ́ ní orílẹ̀-èdè wa lọ́hùn-ún.
Ọlọ́run tó ń ṣe yìnyín fún wa ń bí tá à ń pè ní snow. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run o, Ọlọ́run tó pa wá mọ́. Ṣé bẹ́ẹ̀ mi àti yín náà rèé ní Thursday àkọ́kọ́ ní January, tí í ṣe oṣù àkọ́kọ́ ní ọdún 2019? Ṣé báwa náà la tó wà ní Thursday lè tó gbẹ̀yìn out of 52 Thursdays? Ọ̀pọ̀lọpọ̀ lájọṣe tàkọ́kọ́ tí ò tẹ́lẹ̀ kejì, ọ̀pọ̀ ló ṣe dórí 30, ọ̀pọ̀ ló dé bus stop tiẹ̀ nígbà tó dé 40, ọ̀pọ̀ ló dé nígbà tó pé 50, ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe ti Thursday tó lọ. Èyí Thursday ní òun ló parí ọdún yìí, òun ní Thursday tó gbẹ̀yìn. Tá a bá tó rírú Thursday yìí lọ́dún ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àti kó sínú 2020, kí wàá ló ṣe wá tà ní dúpẹ́. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó pa wá mọ́, Ọlọ́run tó dá wa sí. Ní iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV, a fi amọ̀rírì oore Ọlọ́run, bẹ́ẹ̀ la sì fi ọpẹ́ agbóṣùbà bàǹbà fún Ọlọ́run ọba tó ń pa wá mọ́, Ọlọ́run tó ń bá wa ṣe. Kí la máa ṣe, kí la máa sọ tí ò bá sọ Ọlọ́run ọba tó wà pẹ̀lú wa? Ẹ wò láti bẹ̀rẹ̀ ọdún yìí wá, gẹ́gẹ́ bí mo ti máa sọ pé ọ̀pọ̀ òjò ló máa ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ọlọ́run tí ò jẹ́ adẹni àkọlẹ̀ bò, Ọlọ́run tí ò jẹ́ wọn ó gbàgbé wa. Ẹ̀yin náà ẹ jẹ́ ká bojú wẹ̀yìn, ẹ jẹ́ ká wo ìrìn àjò wa láti oṣù kínní títí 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 tó fi dé orí oṣù kejìlá. Ẹ jẹ́ ká wá wo ọjọ́ kọ̀ọ̀kan out of 365 days. Ẹ wo ìwọ̀nba ọjọ́ pérése tó kù tá a fi máa rí ìparí 2019. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nírọ̀lẹ́ ní bí èmi ti máa ń sọ. Bíbélì náà sọ pé ká jẹ́ kọ́pẹ́ wa pọ̀ ju ìbéèrè wa lọ. Ẹ jẹ́ ká jẹ́ ọmọ tó moore, ẹ jẹ́ ká yìn fún oore tó ṣe fún wa. Ṣé ikú Jésù la fẹ́ wí ni àbí ìwàsáyé rẹ̀? Fún àyájọ́ ọdún ti àná tá a ṣe, bá a ṣe bí Jésù Olúwa sáyé, sẹ́ni pé ọ̀nà àrà ọ̀nà ìyanu ni ìbí rẹ̀. Ọlọ́run tó wá sáyé, tó kúrò nínú ọlá ńlá rẹ̀ lọ́run, tó wá darapọ̀ mọ́ àwọn ọmọ ènìyàn. Ẹ̀tọ́ wá rí wọ́n tó bí síbù jẹ́ ẹran. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, toró wa tó wá kú fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ jọ̀ọ́ bá ń gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi yẹ̀yẹ̀ o.
Oníjó, aláyọ̀, olóríire ló dá mi.
Ọlọ́pẹ́ mà ló dá mi sẹ́.
Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi.
Yẹ̀yẹ̀ o.
Oníjó, aláyọ̀, olóríire ló dá mi o.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Ìmọ̀jẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bàbá mi o.
Ìmọ̀jẹ́ yìnyín lógo.
Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Ìmọ̀jẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Yóyóyó.
Ìmọ̀jẹ́ yìnyín lógo.
Ó fún mi ní jíjọ tó fún mi ní mímu bàbá.
Ìmọ̀jẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀. Ìmọ̀jẹ́ yìnyín lógo.
Ẹ ṣeun gan nílé agbára.
Ọ̀rọ̀ mi ti lójútùú o.
Ẹ ṣeun, adúpẹ́.
Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o.
Ọ̀nà ọpẹ́ wa pọ̀.
Gbogbo tó fún mi o.
Mega 99, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni, ọ̀nà ọpẹ́ wa pọ̀. Ọlọ́run tó fún wa lójú tá a fi ń ríran, Ọlọ́run tó fún wa létí tá a fi ń gbọ́, Ọlọ́run tó fún wa lẹ́nu tá a fi ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ lánàá ṣe ni wọ́n máa fi ayọ̀ pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ẹlòmíà lòun ọ̀mà rẹ̀ ẹ̀dìyẹ pa. Tó bá wá ṣe pé òkú Èkó ló yọ pa sínú pọ́ọ̀tì ẹ̀ àtiwọ́ àtàwọn ọmọ, ọ̀nà ọpẹ́ wa pọ̀ o. Àìmọye èèyàn ló máa rówó tó kúrò ní ẹ̀dìyẹ tó lè tó rówó tó lè fi pa màálù, ṣùgbọ́n lọ́jọ́ àná kò sí mọ́. Owó useless lọ́dọ̀ tiẹ̀. Má fi àìmoore, má fi àìmọpẹ́ dú, má fi gba oore mìíràn, má fi sọ oore mìíràn nù lọ́dọ̀ Ọlọ́run. Ó yẹ ká jẹ́ ọlọ́pẹ́. Ẹ jẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ ká lè bá àtúrí mi gbà. Àìmọye èèyàn tó tiẹ̀ lówó tó ní tó lè ra ẹdìyẹ, ṣùgbọ́n tí ò sèyí tó fẹ́ fi jẹ́ ńkọ́. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń lọ oúnjẹ fún wọn ni, kò sí bó ṣe lè dùn tó.
Wọ́n á lọ, wọ́n á blend ẹ̀ fún wọn, wọ́n á gbé mu bí ẹni mògì fún wípé o tiẹ̀ lè yín. Kò bá ṣe pé àṣàmì eegun ló sè sínú pọ́ọ̀tì, pé o tiẹ̀ lè yín tó fi lè wó egungun. Ó yẹ kó dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Gẹ́gẹ́ bí mo ti ń sọ wípé Ọlọ́run tó pa wá mọ́ láti January títí di àsìkò yìí, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká tiẹ̀ ronú sí ọdún ta tó fẹ́ mú. Ọlọ́run tó pa wá mọ́, tẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ irú èmi báyìí, mi ì mọ iye 10 10, èmi ò mọ iye 11 11, mi ò mọ iye 12 12, 13 13, 14 14, 15 15, 16 16, 17 17. Tẹ̀ mọ̀ pé sẹ́ńtúrì kọ̀ọ̀kan nìyẹn. Àwa fẹ́ bọ́ sí 2020. Ọpẹ́ ńlá ló yẹ ká dún lọ́wọ́ Ọlọ́run. Mo rẹ̀ mọ̀ pé bá a ṣe rí 2020, ẹni tó máa rí 30 30, ó tó di another 100 years fún Ọlọ́run tó tiẹ̀ mọ́ ẹ rí eléyìí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ni o. Ẹ bá mi gbé sókè díẹ̀ tí.
Wẹ́rẹ́ ló ń ṣe gbogbo ohun tí mò ń béèrè lọ́wọ́ Ọlọ́run, wẹ́rẹ́ ló ń ṣe gbogbo òkè ìṣòro mi pátá ló ń sọ di pẹ̀tẹ́lẹ̀. Onípòkípo tá a bá wà ká máa dúpẹ́ ni mo ṣe wípé ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
Bàbá ti ṣe o.
Wọ́n
Gbogbo ogun tó ń gbé,
ayọ̀ ló já sí fẹ́mi ọmọ rẹ.
Gbogbo ìmọ̀
ọpẹ́ náà
ni bàbá ti sọ dògbò. Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní nọ́mbà wán ọlọ́pẹ́ o. Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní nọ́mbà wán
ọlọ́pẹ́ o. Ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó gbé gidi náà ẹgbẹ̀je ni. Ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó gbé gidi náà ẹgbẹ̀je ni. Ẹni tá a bá ṣe lóore tí ó dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Yàwá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní nọ́mbà wán ọlọ́pẹ́ o, mẹ́ga 99. Yàwá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní nọ́mbà wán ọlọ́pẹ́ o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
bàbá ti ṣe o.
Má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ wípé bàbá ò lè ṣe, Ọlọ́run ló lè ṣe, Jèhófà ló lè ṣe, bàbá ló lè ṣe. Àní ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
bàbá ti ṣe o.
Ó
Gbogbo ogun tó ń gbé,
yẹyẹ
ayọ̀ ló já sí
fẹ́mi ọmọ rẹ.
Gbogbo ìmọ̀ wọn pátá
Pátápátá
ni bàbá ti sọdọ̀ fún. Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní nọ́mbà wán
ọlọ́pẹ́ o, mẹ́ga 99.
Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀.
Ẹ ṣé, ẹ jẹ́ bá mi yí sílẹ̀ díẹ̀ nílé agbára. Èmi ni number one ọlọ́pẹ́.
Èmi, èmi.
Èmi, èmi.
Èmi, èmi, èmi.
Èmi, èmi, èmi. Èmi ni number one ọlọ́pẹ́. Wọ́n fẹ́ kẹ́yìn gan fi ara yín sípò number one yìí wípé ẹ ti ẹ̀ wà láyé, ẹ wà láàyè, ẹ wà láàyè yín, ẹ̀yin ní number one ọlọ́pẹ́ o. Ẹ wò ó, ẹ má jẹ́ ká wo nǹkan tí bóyá ẹ ti list àwọn nǹkan kan láti January ní crossover night lẹ́tí sọ pé Ọlọ́run pàtẹ́ni kó kálukú máa béèrè nǹkan tó fẹ́ fọ́dún tuntun. Ẹ ti list ẹ̀: number one, Olúwa fún mi lówó; number two, Olúwa fún mi lọ́mọ; number three, Olúwa fún mi léyìí fún mi. Ó wá list ẹ̀ títí wọ number 20, bóyá orí 10 ìgbà níbẹ̀, ó kù 10. Ẹlòmíà wá kárí bọ́nú pé kò tí ì ṣe tán. Má ṣe aláìmoore o, wọ́n ní kó jẹ́ number one ọlọ́pẹ́, torí wípé tó o bá ti lè dúpẹ́ ẹgbẹ̀fà gẹ́gẹ́ bí orin Mega 99, ó mà torí ṣe gbèjé gbà má bẹ́ gidi náà tẹ gbèjé o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé kí ni Ọlọ́run ọba yìí, nǹkan kékeré báyìí ó máa fi máa ń tẹ́sí ìyàwó pé ẹ tẹ̀ jẹ́ kí n tì í sí wo náà, kí n wo yóò máa appreciate ẹ̀. Ṣé ìwọ tí wọ́n ní ẹni tó bá dì kúkú tó ní ká gbà, ẹ jẹ́ ká dúpẹ́ ká gbà lọ́wọ́ ẹ̀. Tá a bá yin Ọlọ́run yóò yẹ á wọ́ọ̀rì wa o. Ẹ jẹ́ bá mi gbé sókè, ẹ jẹ́ ká yin bàbá yìí.
Simply because kò gbowó èmi tí mò ń mí, kò gbowó àtẹ̀gùn tí mò ń gbà sára.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá yin bàbá mi o,
Àwọ̀rì mi.
Ẹ tún máa gbọ́, tí n bá yin Jésù,
Àwọ̀rì mi.
Tí n bá yin Ọlọ́run,
Àwọ̀rì mi.
Tí n bá yin Jèhófà, Simply because kò gbowó ògo tí mo ní, kò gbowó àlàáfíà lọ́wọ́ mi.
Àwọ̀rì mi.
Tí n bá yin bàbá mi o,
Àwọ̀rì mi.
Ó yẹ náà, ará ẹ̀ wá bá mi jó jó jó. Ará ẹ̀ wá bá mi yọ̀, torí Jésù gbọ́ tèmi ó wò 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 wò, èmi kò ní fi Jésù sílẹ̀, ẹ wá bá mi jó.
Ará ẹ wá bá mi yọ̀.
Oh, oh.
Ará ẹ wá bá mi yọ̀. Torí Jésù gbọ́ tèmi o.
Èmi kò ní fi Jésù sílẹ̀.
Ah, Mega 99, tá a bá ní kásá máa jó lọ, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ẹ́ ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mo fẹ́ ká ṣíra wa létí díẹ̀. Tí ò bá jẹ́ pé láti fi ṣíra wa létí, mi ò bá kàn tọrọ àǹfààní nílé agbára ni pé ẹ ṣàbá wa gbé orin sí i níbikíbi tẹ́ni tẹ́ gbogbo wa bá wà, ká ṣáà máa jó, ká máa yìn. Ẹ jẹ́ ká ó di mímọ̀ fún wa pé tá a bá yin Jésù, á wọ́ọ̀rì wa o, torí pé kò gbowó èmi tá a mí. Ṣé mọ̀ pé ẹlòmíì tó bá fẹ́ jáde, ó ní láti gbé oxygen dání, tó ṣe pé kò lè mí, kò lè jáde, kò lè mí láì lo oxygen. Hey, tọ́lọ́run bá wá fẹ́ máa gbowó oxygen lọ́wọ́ wa 24 hours in a day, 24 hours times 3 times 52 weeks, ẹ mọ iye owó tí a máa san fọ́lọ́run. Ọ̀fẹ́ wa là ń mí, ọ̀fẹ́ là ń gbatẹ́gùn sára. A lọ síbi party kan lánàá, ó tútù ṣe bún tó ìgbà tá a wọnú hall yẹn tán, ooru bẹ̀rẹ̀ sí ní mú. Ṣe ni mo ní láti mú àwọn nǹkan tí mo fi ń fẹ́ ra báyìí. Ẹ wá wò kó ṣe pé mo fẹ́ rà lọ́wọ́ Ọlọ́run ni. Ah, kò gbowó kò gbòbí lọ́lọ́run wa yìí o. Ẹ jẹ́ ká yìn ín, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ìyìn ni ẹ já máa fi fún un. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ jẹ́ kó di dandan fún wa gẹ́gẹ́ bí Mega 99 fi sọ pé tóun ò bá yin Jésù á wọ́rí o, torí pé ọ̀fẹ́ ni gbogbo ohun tó ṣe fún òun. Ọ̀fẹ́ lọ́lọ́run fún wa látẹ́gùn tá à ń fẹ́ sára, ọ̀fẹ́ ló fún wa là ń mí. Ẹni tí ò mí, ẹ mọ nǹkan, ẹ mọ ṣe bẹ́ẹ̀ mọ orúkọ tí wọ́n ń pè wọ́n. Ọlọ́run tí ò tí ì sọ àwa dòkú, Ọlọ́run tí ò sọ wá dòkú, tá a sì wà pẹ̀lú àwọn alààyè ọkàn. Olórin kan sọ pé alààyè ni ó máa yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́, bí mo ti ń ṣe ní òní Olúwa, òkú tó ti kú o kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wà èmi ó yìn ọ́ o Bàbá. Ṣé mo pa àwọn tó ti kú wọn ò lè yin Ọlọ́run torí ipa wà láàyè. Jẹ́ ká yìn. Ẹ má jẹ́ ká wò wípé mi ì tí ì raṣọ ọdún, ẹ má jẹ́ ká wò wípé mo jẹ́rìí. Tẹ́ bá dé Naija nísìn, ẹni tí ò tí ì raṣọ ọdún fọmọ rẹ̀ yóò kó, ó máa kó, ó máa yá ni. A mọ̀ wípé fún pé ọmọ yìí ò rí aṣọ wọ̀ lánàá Christmas, ó gbọ́dọ̀ wọ̀ lọ́ndì wọ̀n, bó ṣe kíkó bó ṣe yíyá. Àsìkò gba yìí, àsìkò sísìn gan ni àwọn ẹran máa ń sọnù. Ẹlòmíì á lọ jí ẹran ẹlẹ́ran tá a gbé lọ tà kó lè bá a ra aṣọ ọdún. Ẹgbọ́n ṣerú ọpẹ́ yẹn ṣètẹ̀wọ́gbà lọ́wọ́ Ọlọ́run? Kò bá tiẹ̀ wá aṣọ èsì òun kì í ṣe aṣọ ẹ̀wọ̀n, kó tiẹ̀ wá lọ mú aṣọ ìtọ́ra fọmọ ní last year, kó fi tó bá jẹ́ pé ó nídìí ẹ̀gẹ́ ni kó fi kẹ́gẹ́ dùn ún, kó ta papapa báyìí gan tó bá jókòó sínú chọ́ọ̀chì, kó nìkan gbáyé èèyàn mẹ́ta. Ẹlòmíì ò ní ṣe bẹ́ẹ̀. Aláṣọ èyí ti daṣọ last year, ẹ àwọn èèyàn á ní òun àgùntàn pa aṣọ ètí dà lòun. Kí ló kọ Ọlọ́run pa aṣọ tó wọ̀? Kí ló Ọlọ́run fẹ́ fi bàtà tó ṣẹ̀ṣẹ̀ rà ṣe? Bọ̀ mú ọkàn ọpẹ́ lọ, ẹ mú ọkàn ọpẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ ká ronú pé kò tí ì ṣe fún mi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ká fi ìmoore rẹ̀, ìmoore wa ká fi hàn fún Ọlọ́run. À ń ṣe àríyá ọjọ́ ìbí Jésù. Bákan náà, irú èní ó jẹ́ Boxing Day. Ẹlòmíì tí ẹ ti àwọn ìyá àti ọkọ àtìyàwó kan ni lọ́ba sádi gbùgbù gbàgbàgbàgbà, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣebí òní ni December 26. Mo ní bẹ́ẹ̀ náà ni. Ah, wọ́n sọ wípé Boxing Day lè ní àwọn ní láti nara irú ẹ̀kọ́ ẹ fúnra yín lẹ́bùn ni. Daddy, ṣé ẹ ti gbẹ́bùn fún mummy lénìí? Ẹ rántí àwọn amòye mẹ́ta tí wọ́n lọ ta Jésù lọ́rẹ, wúrà, tùràrí àti òjìá. Kì í ṣe pé wọ́n lọ na Jésù o. Ẹ̀yin náà ẹ wá ẹ̀bùn pàtàkì ẹ rà fún mummy kẹ́lẹ́ fún wọn lé ní December 26, kí mummy fi mọ rírì December 26, ká fi mọ rírì Boxing Day. Kì í ṣe pé kẹ́ ẹ fún wọn ní kúkú kẹ́nu wú, tẹnu bá tún wú tí wọn ò tó rí eyín jẹran, ìyẹn kọ́ là ń wí o. Ṣùgbọ́n ẹ jọ ṣàríyá. Mummy kò yẹ yín náà sílẹ̀ o, kò sóhun tó kéré jù, kò dẹ̀ sí tó pọ̀ jù. Ẹ̀yin náà lè fún daddy lẹ́bùn Boxing Day. Ẹ má wulẹ̀ wípé ẹ má lock aṣọ mọ́ wọn lọ́rùn pé dandan ká wá ra aṣọ ọdún fún yín ni. Ẹ má lock aṣọ mọ́ wọn lọ́rùn wípé ẹ tí mọ̀ bá ṣe rí New Year ti fẹ́ bò. Ẹ má sọ fún wọn wípé torí owó télọ̀ lẹ fi ń lock aṣọ mọ́ wọn lọ́rùn. Ẹ má sọ fún daddy wípé ìjà lẹ fẹ́ fọjọ́ òní jà torí wípé wọn ti raṣọ ọdún fáwọn ọmọ. Ẹ jẹ́ ọdún akáfidúpẹ́ ni. Ẹ fúnra yín lẹ́bùn. Ṣé wá rí pàtàkì ẹ̀ náà ni wípé bẹ́ẹ̀ tí ẹ wá rówó rẹ́bù o, ẹ rówó rẹ́bù o, ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa rí èní 26, December 26. Bí mo ti sọ, ọ̀pọ̀lọpọ̀ la máa jọ bẹ̀rẹ̀ December yìí tí wọ́n di on the 15. Ṣé mọ̀ yìí pé accident lọ́tún, accident lósì, ọ̀pọ̀lọpọ̀ ló farapa, ọ̀pọ̀lọpọ̀ ló kú sínú. Wọn lérò wípé àwọn ń lọ, àwọn ò ní padà wá sílé mọ́ o. Bọ̀ Bíbélì sọ pé kìkìdá àwọn tó Olúwa bá yọ nínú ewu, olóko yọ nínú ewu. Gbogbo àwọn tó Ọlọ́run bá fẹ́, olóko yọ nínú ewu. Torí pé Ọlọ́run fẹ́ yín, torí pé Ọlọ́run fẹ́ èmi, ó kó wa yọ nínú ewu. Ọlọ́pẹ́ ni wá o. Ẹ jẹ́ ká fi ìmoore wa ọ̀fọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá mi gbé sókè díẹ̀ sí láti ilé agbára.
Aláyọ̀ olóríire ló dá mi o.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bàbá mi o.
Bí mo ṣe yìn ọ́ lógo.
Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Yóyóyóyó.
Bí mo ṣe yìn ọ́ lógo.
Ó fún mi ní jíjọ, tó fún mi ní mímu bàbá.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀. Bí mo ṣe yìn ọ́ lógo.
Ọ̀rọ̀ mi ti lójútùú o, ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè lolúwa ti sọ̀dẹ̀rọ̀ fún mi o pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o, ọ̀rọ̀ mi ti lójútùú o, ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè láyé mi lolúwa ti sọ̀dẹ̀rọ̀ pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Ó ṣe.
Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Ni mo ṣe yìn ọ́ lógo. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi ló ń sọ.
Àbẹ́ ẹ̀mọ́ ni tọ́lọ́run bá ti gbé ni ga, awádìí sóhun ni àbò ń kọ́. Ẹ wo ilé ńlá tó ń gbé, ẹ wo inú ọkọ̀ tó ti bọ́lẹ̀. Ẹni tá a rò pé kò lè pagọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin, ó ti wá dàríyànjiyàn lójú aráyé. Mẹ́gà, ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà ń sọ. Àní èmi ni èmi kọ́ lójú ọ̀tá. Ó ti wá dàríyànjiyàn pátá. Èmi ni èmi kọ́ lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi ló ń sọ.
Èmi náà ń sọ.
Èmi ló ń sọ.
Hey.
Ni bàbá ń bá wa ṣe gẹ́gẹ́ bí orin Mega 99. Ṣe mọ̀ yìí pé ọ̀rọ̀ wa, Ọlọ́run máa sọ́dà àríyànjiyàn lójú ọ̀tá níwọ̀n ọba ìgbà táwa bá ti ń fi ìmoore hàn fún Ọlọ́run. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ká máa tú àròyé wa palẹ̀ pé ṣe yìí fún mi ni, ẹ jẹ́ ọpẹ́ ni, ẹ jẹ́ á máa dúpẹ́. Bí a bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run náà wò pé, "Ah, ọmọ yìí moore, ẹ̀rọ ọmọ tí wọ́n ń pè lọ́rọ̀ pọ̀ yìí, ó moore, ó mọ rírì mi nínú ayé rẹ̀. Àwọn nǹkan tí ó béèrè yìí, ẹ jẹ́ kí n máa fún un, ẹ jẹ́ kí n máa fi fún un. Gbogbo nǹkan tẹ́ ẹ béèrè kí á lọ, Ọlọ́run á bá fún yín sí i." Ṣé ẹ mọ̀ wípé ẹlòmíì lè mọ̀ wípé 2019 tó ti lọ, ẹni tó ti ń béèrè láti mo fẹ́ fi dá yín lójú pé oorun tó kù tá a sọ ọgbẹ́ o. Kí ni déètì èní? 26, ó kọjọ́ 5 péré tí 2019 lọ. Ṣé ẹ lè gbàgbọ́ wípé ẹni tó sì máa kó wọnú ilé tuntun, inú ilé ara rẹ̀ ní o, ó ń bẹ ká tó pé happy new year. Ẹni tó máa ra mọ́tò tuntun, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní agbègbè mi nírọ̀lẹ́ èmi, mo dẹ̀ mú ọ̀rọ̀ yẹn dání. Arákùnrin kan gbé mọ́tò tuntun wá, 2020 ní, new model tí a lẹ̀ dà ní, zero mileage. Ẹnìkan tó wá jọ ń sọ̀rọ̀ ní, "Ah, ta ló ní mọ́tò yìí ná?" Ó lóun ló ní. Àìwọ́ ṣẹ̀ṣẹ̀ rẹ́ni tá à ń wí yìí, mọ́tò tó ń lò tẹ́lẹ̀, tí wọ́n bá gbà nídìí, wọ́n á gbà létí, tí wọ́n bá gbà lápá, wọ́n á gbà lẹ́yìn. Mọ́tò èyí fáyìn, ó ní ìtìjú mọ́tò tó máa ń lò lọ. Ta ló ní mọ́tò tó páàkì síwájú? Òun lòun ní. New one mà ní, tí a lẹ́dà mà ní, bóyá olùgbà ní car rental ni. Ṣé mọ àwọn oore kan wà táwọn èèyàn rò pé tiẹ̀ ti ju o pé in 10 years time pa lè ní, ṣùgbọ́n tọ́lọ́run bá dé, gẹ́gẹ́ bí orin olórin pé lọ́gán tí ó dé, tọ́lọ́run bá dé sí ayé wa lọ́gán, àwọn èèyàn á máa wí pé òun kọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ onímọ́tò yẹn, mo wá fi sọ́wọ́ gbogbo ọ̀rọ̀ yìí ò tí ì ju bóyá bíi 1 or 2 hours lọ pé èé pé so ìwọ ló ní mọ́tò yìí, ó yìí ní ìtìjú mọ́ àwọn mọ́tò tó máa ń lò lọ. Níṣẹ́ Ọlọ́run ṣe rí nìyẹn o. Kí ló wá fa gbogbo atótónu mi ni pé kó tó ká tó kí happy new year, ṣé ẹ mọ̀ pé àìmọye èèyàn ni ó tó lọ ra mọ́tò tuntun? Àìmọye àwọn èèyàn wọ́n sọ testimony ẹnìkan, àwọn kan fún wa. Wọ́n lọ sí, wọ́n ní ẹni gbogbo àwọn èèyàn bá ṣe máa ń lọ sí cross over night, òun náà ni wọ́n lọ. Bàbá Adébóyè ní church Bàbá Adébóyè ní Redeem lẹ́kọ̀ọ́ ló ti ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé during the program, bí bàbá ṣe sọ nìyẹn pé o, ẹ̀mí Ọlọ́run sọ pé èèyàn bíi 20 ó máa ní kí á tó happy new year, èèyàn bíi 20 ló máa ní mọ́tò tuntun, èèyàn bíi 20 máa kọ́ ilé tuntun. Ṣé mọ̀, fún ti ènìyàn, it's an unbelievable pé láàárín ìṣẹ́jú mélòó sí mélòó tá a fẹ́ happy new year, béèyàn tiẹ̀ fẹ́ ra ilé kánú ready made one tí wọ́n ti kọ́ tán, ṣé ní inú program yìí lọ káwé lẹ́nìyẹn lówó dání? Ṣé nínú program yìí lọ́wọ́ wá ti jáde lọ ṣẹ̀ máa price ilé, àbí bóyá làṣẹ lọ sọ́dọ̀ àwọn dealer tí gbogbo àwọn dealer tiẹ̀ ti close, tó kálukú náà ti gba church lọ, tí wọ́n ti ń lọ gbàdúrà kí wọ́n fẹ́ fàdúrà wọnú ọdún tuntun? Ṣe mọ̀ yìí pé Ọlọ́run yìí ọ̀nà àrà ló máa ń rìn? Àwọn tó ṣàní gbàgbọ́, wọ́n fi gbàgbọ́ jáde síta. Bàbá Adébóyè sọ pé tó o bá gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe é kó o di onílé, kó tó di wípé in hours time tá a máa bọ́, in some hours time tá a máa bọ́ sí new year, tá a máa ké happy new year, wàá donílé. Tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, bọ́ síta. Àwọn tó jáde fún ilé wọn jáde. Tí wọn náà bá gbàgbọ́ pé wàá do onímọ́tò kó tó di àárọ̀ tá ọdún tuntun tá a fẹ́ kó sí, ṣé àwọn èèyàn fi gbàgbọ́ jáde síta ní nǹkan tí wọ́n ti lè rò pé ó lè ṣẹlẹ̀ sí àwọn, ní nǹkan tó yẹ pé tá a bá ṣiṣẹ́ for 10 years wọ́n lè rí? Ṣe mọ̀ pé pẹ̀lú ìgbàgbọ́ tí wọ́n ṣe tí wọ́n fi jáde, bàbá dẹ̀ kó kí àwọn mọ́tò tuntun tuntun, wọ́n dẹ̀ kó fún àwọn tẹ́ láwọn fẹ́. Àwọn gbàgbọ́ pé Ọlọ́run lè ra mọ́tò fáwọn ká tó happy new year. Wọ́n dẹ̀ mú kí ilé tí wọ́n ti kọ́, tí wọ́n ti furnish ẹ̀, wọ́n dẹ̀ fi fáwọn ìyẹn náà. Ẹ wá wò ní die minute, ẹ wá wo iye ọjọ́ tó kù léde sí on the 1.
Kí wàá lẹ rò pé bàbá yìí ò lè ṣe? Ọ̀nà wo lẹ rò pé ò lè gbà? Ọba ṣèyí tó wù ú. Ọlọ́run ọba tó ṣe pé tó bá gbójú ilé ta ló fẹ́ mú un, tó bá rin ọ̀nà ẹ̀yìnkùlé ta ló fẹ́ yẹ̀ lọ́wọ́ èèwò. Ẹ wò, ẹni ẹ ṣàjẹ́ ká dúpẹ́. Ṣé ní gbogbo problem yòókù ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Àwa kọ́ ẹ sọ pé I surrender all to Jesus. Gbogbo tó dàbí òkè ṣòro níwájú wa, ẹ fi sílẹ̀ fọlọ́run. Bàbá kúkúrú lórí jù bẹ́ẹ̀ lọ, akàtó dá nǹkan tá a gọ ara wa ni kò sí níta lè dá ṣe. Ẹ̀yin ẹ gbé kalẹ̀, ẹ gbé síwájú Ọlọ́run, ẹ jẹ́ kọ́lọ́run ó yanjú ẹ̀. Àwọn míì tiẹ̀ lè mọ̀ pé ẹ̀rọ ara lè yín kò tiẹ̀ ní rònú, tí ò mọ irú àrùn tí ń bẹ lára rẹ̀ ni, kò mọ irú ogun tó ní ni, kò tiẹ̀ hàn lára rẹ̀. Bẹ́ẹ̀ bá pàdé yóò máa rẹ́rìn ni, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yóò máa jó ni. Ta ló máa ń lọ kárí sọ? Ta ló yẹ kó máa ronú? Má ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yẹ má gbọ́ ronú, ronú àwọn èèyàn, ẹ má gbọ́ advice ẹ̀tàn. Ẹ bá dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, ẹ̀yẹ wá bọ́ sínú ijó. Ṣẹ́rí lọ́ndì one tó bá ṣe pé àtìrí aṣọ òbò, wá wo inú wardrobe ẹ, kọ́ wá wo the best of the best. Gẹ́gẹ́ bí mo ti sọ, wá wá $10 tá a lọ sọ́dọ̀ àwọn tó máa ń wé gèlè tí ẹ wá change díẹ̀ sí kó dé ká tó rọra bẹ́ẹ̀ sojú ẹ fẹ́rẹ́fẹ́ kan ṣe make up fún ẹ, kí wọ́n wá wé gèlè yìí kó wá máa ta wáyà, kó wá mú ijó yìí, kó wá wá wò ó fi ayọ̀ bẹ̀rẹ̀ ní ọdún tuntun, kó wá wá wò nǹkan tọ́lọ́run máa ṣe ní 2020. List gbogbo àwọn nǹkan tó list yẹn jọ o, gbogbo àwọn prayer request yẹn ni kó list jọ bọ́, má wulẹ̀ ṣàròyé, ìwọ sá gbé ọwọ́ ọjọ́ gẹ́ngẹ́ kó wá fi jó yin Ọlọ́run, kó wá wò bí Ọlọ́run ṣe máa rìn. Ẹ má jẹ́ kí ìrònú kó pa ayọ̀ ọdún mọ́ wa lára. Ẹ kí ni atótónu mi náà ni wípé ọpẹ́ ni ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run wípé àti ẹ̀wà láyé àwà láàyè. Ntọ́mọ̀ jù yẹn lọ kò má sí. Fún mi lówó, fún mi lọ́mọ, àìmọye olówó. Àní mo sọ ọ̀rọ̀ ẹnìkan fún tẹ́ni tó ṣe pé olórí àkẹ́tì àìsàn tó wà lọ hospital, àní à ilé ohun tó wà ní Magodo, ẹ lọ tà á. Mọ́tò mélòó lẹ ló wà ní car park, ẹgbẹ́ méjì lọ ta. Àní kówó máa lọ kálàáfíà òde. Ọlọ́run tí ò ṣe tiwa bẹ́ẹ̀ pé kówó lọ kálàáfíà òde. Àì jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. A wà lórí àkẹ́tì àìsàn, kì í ṣe pé a fi ń yọ àwọn tó wà níbẹ̀ o, a fi yin Ọlọ́run ni. Ẹ jẹ́ ká fi jó, ká fi ayọ̀, ká fi yin Ọlọ́run, ká fi ọpẹ́, ká fi wọnú ọdún tuntun. Ó yá, Mega 9, ẹ bá mi gbé sókè díẹ̀ sí.
A ò ní ṣọ̀fọ̀, a ò ní rùn, a ò ní dànù. Ẹ wà lábẹ́ àbò, ẹ wà lábẹ́ àbò, mo ti wà lábẹ́ àbò, mo ti wà lábẹ́ àbò, mo ti wà lábẹ́ àbò.
Mo ti wà lábẹ́ àbò Ọlọ́run.
Gbàgbó speedy. Máa gbọ́, a ò ní jìn sọ́fìn, a ò ní jìn sọ́fìn, a ò ní dànù, a ò ní ṣọ̀fọ̀, a ò ní kú, a ò ní rùn. Ẹ lọ wà lábẹ́ àbò, ṣá ti wà lábẹ́ àbò, á dàbòbò ẹ, mo ti wà lábẹ́ àbò.
Mo ti wà lábẹ́ àbò Ọlọ́run.
Túmọ̀ gbọ́, ẹ sì máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ sì máa bá mi yọ̀, ó sì máa lówó o, máa lówó sẹ̀, máa kọ́lé o, ilé ńlá, máa ní mọ́tò, ọkọ̀ bọ̀gì.
Mo ti wà nínú olóríire.
Máa gbọ́sẹ̀, ẹ sì máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, ẹ máa bá mi yọ̀, mo sì máa lówó, máa lówó sẹ̀, máa kọ́lé, máa kọ́lé ńlá, máa ní mọ́tò, máa fi ṣẹ̀ṣẹ̀ rìn, máa ní mọ́tò, máa fi ṣẹ̀ṣẹ̀ rìn, mo sì máa ṣakọ́gán, máa ṣakọ́gán.
Orin rẹ̀ kí ó kí bóbó.
Máa fakọ́gbé.
Ó kí bóbó, máa fakọ́gbé. Ẹ̀yin náà, always confess positive to yourself. Ẹ máa fẹnu yín sọ nǹkan rere.
Pé mo ti wà nínú olówó.
Mo ti wà nínú olóríire. Ẹ̀yin náà sọ pé ẹ wà nínú olóríire, pé mo sì máa lówó, ẹ Sì máa bá mi yọ̀, ẹ sì máa bá mi dúpẹ́, ẹ máa celebrate mi. Ṣe rí ní 2020 tá à ń lọ yẹ, ìwọ náà sọ pẹ̀lú ìgbàgbọ́ pé ẹ sì máa celebrate mi. Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀? Ẹ má kárí bọnú rárá. Wọ́n ní fúnra ẹnu ẹni la fi kọ méje. Ẹ jẹ́ ká fẹnu ara wa sọ ohun rere sínú ayé wa pé nínú ọdún tó ń bọ̀ yìí o, ẹ̀yin ẹ wo Yínká Ayéfẹ́lẹ́, ọpẹ́ tó ti ń sọ wípé ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún dì wọlé. Àpẹẹlẹpẹ tí lè máa ti gàn wípé látijọ́ tó ti ń kọrin nǹkan, wọ́n fẹ́ gan àwọn èèyàn sílẹ̀. Ìwọ ṣáà focus lórí gbogbo nǹkan tí wọ́n bá sọ. Jẹ́ kí focus rẹ má wo ẹ̀gàn, má wo nǹkan táwọn èèyàn sọ lágbègbè ẹ. Tẹ́ ẹ bá lè rántí yí àti Yínká Ayéfẹ́lẹ́ ti kọ orin yẹn, ẹ wá wò bí wọ́n ṣe jàjẹ́ yóò àtàjẹsẹ́kù nígbà tó ń dedicate ọmọ rẹ̀. Ó kọ nínú new album ẹ̀ wípé ẹyọ kan ló ń béèrè, Ọlọ́run fún ní mẹ́ta. Ẹ bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run.
Olóyin nínú. Ọlọ́run ní.
Gẹ́gẹ́ bí mo ti sọ pé oòrùn tó kù máa ta sọ́gbẹ̀ ilé Ọlọ́run ò máa iṣu.
O lè jó sílẹ̀, o tún lè jó sọ́tún, o tún lè jó sósì.
Kẹ́rì ẹ̀yin ẹ ṣáà jẹ́ ká fọkàn wá sọ́dọ̀ Ọlọ́run. Ẹ pa ọkàn fọ́rọ̀ Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, ìwọ lọ́lọ́run.
Lórí ọwọ́ yẹn, O lè forí.
Ẹ wo gbogbo àtẹ ti gẹ Yínká Ayéfẹ́lẹ́, ọ̀rọ̀ rẹ̀ mọ̀ di àríyànjiyàn lójú aráyé. Ẹlòmíì ní àìrọ́ ni, ẹlòmíì ní àpérò bóyá kàn lọ gbé ó mà ti di bàbá mẹ́ta, bàbá mẹ́ta, ẹni tí ò lè rìn, ẹni tí ẹni ò lè ṣe gbá kò lè ṣàwo tó kò sí ní tọ́lọ́run wa yóò lè ṣe. Àwọn èèyàn jàjẹ yóò wọ́n jàjẹ ṣẹ́kù o. Ìwọ náà sọ fẹnu ara rẹ sọ pé ẹ sì máa bá mi yọ̀. Ọládé ọ̀rọ̀ pọ̀ ló ń sọ fún yín nírọ̀lẹ́ pé ẹ sì máa bóun yọ̀, ẹ sì máa bá ọ̀rọ̀ pọ̀ yọ̀ o. Ìwọ ńkọ́? Ṣáráyé máa bẹ́ẹ̀ yọ̀, ṣé wọ́n máa bẹ́ẹ̀ dúpẹ́ lẹ́lẹ́yìn tó kù tọdún ń bọ̀ yìí? Ẹ wò ó, kò sí ní tó yẹ wá bí òjò ọpẹ́ lọ. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pa wá mọ́ tá a fi rí Thursday tó gbẹ̀yìn nínú 2019. Ó sì máa pa wá mọ́ ló bá di ọjọ́ 8 tá a ti kó sínú ọdún tuntun tó jẹ́ first Thursday ní 2000 ní 2020. Èmi àti yín náà ni, èmi àti yín ni àsìjọ máa akínra wa happy new year. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi, ìmọ̀ràn ni mo ní fún wa nírọ̀lẹ́. Gẹ́gẹ́ bí mo ti sọ, kì í ṣe pé bóyá níwèé mi ò. Ẹ wò òrùka wúrà, ìwé tuntun ni tá a ti ka chapter 1. Ọ̀pọ̀lọpọ̀ náà sọ wípé chapter 1 ga àwọn ti gbàgbé nítorí àwọn ètò tó tún wọnú ara wọn tá a lè ṣètò láàrin bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àwọn èèyàn mi wá ní pé ká bẹ̀rẹ̀ afresh, so a fẹ́ bẹ̀rẹ̀ afresh lágbára Ọlọ́run nínú ọdún tuntun. La fi sọ pé ká tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò láti January tá a ti ń bẹ̀rẹ̀ ètò àyọkà, Ọlọ́run tí ò jẹ́ ká rọ̀ pé ó tẹnugbó bí ọwọ́ etí tẹ̀yìn èèyàn fi ń gbọ́ ètò àyọkà yìí, Ọlọ́run tí ò jẹ́ kó di ẹnu tá a fi ń sọ́nà, Ọlọ́run tí ò jẹ́ kó ya ojú tẹ́ fi ń wò wá lórí móhùnmáwòrán, lórí fóònù yín, Ọlọ́run tí ò jẹ́ kójú náà ò fọ́, Ọlọ́run yẹn ló yẹ ká fọpẹ́ fún lónìí la ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ni wá? Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé ká tó pàdé níjọ́ 8 tẹ́lẹ̀ mi ò bá gbà, Ọlọ́run tí ò jẹ́, tí ò gba ẹ̀mí wa, tí ò gba ẹlẹ́mìí, tí ò gbà àjọṣe January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ah, ọpẹ́ ló yẹ, ó dá wa sí tilétilé, ọpẹ́ ló yẹ Olúwa. Ìdí nìyẹn tá a fi ka ìwé ilé ni o. Ọpẹ́ ló yẹ ká fi fọ́lọ́run. Bá a fún lóúnjẹ kò ní jẹ, bá a fún lówó kò ní gbà, bá a fún lómi kò ní mu, kí wá lóde tá a ní yan Ọlọ́run? Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Tẹ́yìn náà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kẹ́ ẹ fọ́ ọmọ ní nǹkan lánàá, ẹ̀yin kò máa expect kó má sọ ọmọ kó sọ̀rọ̀ ẹ̀yin lásán. Kẹ́ ẹ fún ní nǹkan lánàá, ẹ̀yin kò expect kó pé ah, thanks for yesterday. Mélòó mélòó wá ni àwa sọ́lọ́run? Ẹ jẹ́ káwa náà dúpẹ́. Tá a bá ti dúpẹ́ orí àná, àtòrí mi gbà. Bàbá lọ́pẹ́ yẹ o. Ní Dayọ̀ Agboola Radio TV, a sọ wípé Olúwa ò ṣe. Ayọ̀ ní orí ètò àyọkà tí Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ṣe olóòtú ètò àyọkà, Ọláìdé Ọ̀rọ̀pọ̀ náà sọ pé Olúwa ò ṣe. Gbogbo wa pátápátá ní Dayọ̀ Agboola Radio TV, a sọ pé bàbá ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Láti January títí wọ December, àríkọ́dù ibi kankan ní iléeṣẹ́ wa. Pa tó ń wọnú ọdún tuntun lọ, ọlọ́pẹ́ ni wá o. Olúwa ò ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sókè díẹ̀ sí i láti ilé agbára. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé orin sókè.
Oníjó aláyọ̀ olóríire ló dá mi o.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi bọ̀.
Bàbá mi o.
Bí mo
Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Yóyóyó.
Ni mo ṣe yìn ọ́ lógo.
Ó fún mi ní jíjọ tó fún mi ní mímu bàbá.
Ni mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀. Ni mo ṣe yìn ọ́ lógo.
Ọ̀rọ̀ mi ti lójútùú o. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè lolúwa ti sọ̀dẹ̀rọ̀ fún mi o pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Ọ̀rọ̀ mi ti lójútùú o. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Gbogbo tó lè láyé mi lolúwa ti sọ̀dẹ̀rọ̀ pátá. Ọ̀rọ̀ mi ti ní ìyànjú o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀.
Ni mo ṣe yìn ọ́ lógo. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kọ́ lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà ń sọ.
Àbẹ́ ẹ̀mọ́ ni tọ́lọ́run bá ti gbé ní ga, awádìí sóhun ni àbò ń kọ́. Ẹ wo ilé ńlá tó ń gbé, ẹ wo inú ọkọ̀ tó ti bọ́lẹ̀. Ẹni tá a rò pé kò lè pagọ́ tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin, ó ti wá dàríyànjiyàn lójú aráyé. Mẹ́gà, ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà ń sọ.
Ẹ ṣe láti ilé agbára.
Àní èmi ni èmi kọ́ lójú ọ̀tá.
Ẹ̀yin ènìyàn mi, kì í máa dùn kó pọ̀ o.
Ó ti wá
Wọ́n ní kí ń báyìí lọ bí oge. Ṣẹ́rí tá a bá ní ká máa sọ látàárọ̀ dalẹ́, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ o, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ ló yẹ ká máa fi fún bàbá. Tó bá torí àsìkò wa, ẹ ní orúkọ Láìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, èmi ọmọ yín yìí náà ni tí mo ní Ìjẹ̀rú Ọ̀kín nìyẹn nídìílé bàbá tó bí mi lọ́mọ. Èmi Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà máa jọ Ọlálọ́mí ọmọ Abásujórúkọ, ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó ṣojú ebè, ó ṣojú koro nínú oko, ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi lọmọ ọbí òmò ọ̀jẹ̀ ń bọ ẹni sùn jẹ, èmi lọmọ ọbẹ̀ kìtì. Ẹ wo, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ kí n kíra mi jìnnà torí orí mi ò pẹ́ wú, orí mi ò pẹ́ wú. Ẹ jẹ́ ká tún pàdé ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Kẹ́lẹ́mì má gbà á. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí wa pé Merry Christmas and Happy New Year in advance. Ká tún pàdé láyọ̀, kẹ́lẹ́mì má gbà á. Ẹ rántí Ọlọ́run o, tẹ́ bá ń ṣe ọdún on the 31st ní cross over night. Gbogbo nǹkan tẹ́ bá ti ṣèlérí pé ẹ̀yin ò ṣe mọ́, pé ẹ fẹ́, ẹ jẹ́ ká kọ̀ sílẹ̀ o, ká wá ṣe ìpinnu tuntun fún ọdún tuntun. Ọlọ́run tó mú wa rí ìbẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, ọjọ́ 5 péréte tó kù, a ti fìgbàgbọ́ wọ̀ pé Ọlọ́run ti mú wa rí òpin rẹ̀ ná, a ó sì fi ayọ̀ wọnú ọdún tuntun. Ẹ jẹ́ ká tún pàdé ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó gbé gidi náà ẹgbẹ̀je ni. Ẹni tá a ṣe lórí ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó gbé gidi náà ẹgbẹ̀je ni. Ẹni tá a bá ṣe lóore tí ó dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Jọ̀wọ́ rí i pé ọpẹ́ mi pọ̀, èmi ní number one ọlọ́pẹ́ Omega 99. Jọ̀wọ́ rí i pé ọpẹ́ mi pọ̀, èmi ní number one ọlọ́pẹ́ o. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé bàbá ti ṣe o. Má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ wípé bàbá ò lè ṣe, Ọlọ́run ló lè ṣe, Jehovah ló lè ṣe, bàbá ló lè ṣe. Àní ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
Bàbá ti ṣe o.
Ó gbogbo ogun tó ń gbé yẹn, ayọ̀ ló já sí fẹ́mi ọmọ rẹ. Gbogbo ìmọ̀ wọn pátápátá
ni bàbá ti sọdọ̀ fún.